Ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our morning prayer for the new week.
Gbogbo ògo ọlá la dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run wa.
All glory is ascribed back to our God.
Ọlọ́run tó fún wa ní àlàáfíà lóòrọ̀ yìí.
He who has given us peace this morning.
Ẹni tó tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà.
He that has caused us to see the morning in joy and in peace.
Kí a tó tẹ̀síwájú nínú ètò àdúrà wa,
Before we proceed in our prayer,
ẹ jẹ́ ká lọ fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
let us give thanks to Him.
Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga, ìwọ ni o.
Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga.
Ọba níwájú ọba, ọba nínú ọba,
ọba lẹ́yìn ọba o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga.
Ìwọ lolúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lolúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lolúwa, ayérayé mo gbé ọ ga, ìwọ lolúwa.
Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga.
Ìwọ lolúwa.
Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga.
Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn
ọba o, ìwọ
lolúwa,
ayérayé mo gbé ọ ga.
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa jọba lọ.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Jọba lọ.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Ó dára sẹ́bí wa o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Ó dára sílé wa o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Ó máa ń pa wá mọ́ o.
Ó dára.
Ó ń dáàbò bo ayé wa o.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Ọpẹ́ wa Kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Lóòrọ̀ yìí, à ń gbàdúrà látinú ìwé Nàhúmù orí 2 ẹsẹ̀ 2 rẹ̀.
This morning, We are praying from the book of Nahum chapter 2 verse 2.
Ìwé Nàhúmù orí 2 ẹsẹ̀ 2.
The book of Nahum chapter 2 verse 2, which reads,
Ó kà báyìí pé, nítorí Olúwa tún padà sí ọlá ńlá Jákọ́bù.
For the Lord hath turned away the excellency of Jacob
gẹ́gẹ́ bí ọlá ńlá Ísírẹ́lì.
as the excellency of Israel.
Atúnidànù ti tú wọn dànù.
For the emptiers have emptied them
Wọ́n sì bà ẹ̀ka àjàrà wọn jẹ́.
and marred their vine branches.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí.
Hear this word once again.
Nítorí Olúwa tún padà sí ọlá ńlá Jákọ́bù.
For the Lord hath turned away the excellency of Jacob
gẹ́gẹ́ bí ọlá ńlá Ísírẹ́lì.
as the excellency of Israel.
Atúnidànù ti tú wọn dànù.
For the emptiers have emptied them
Wọ́n sì bà ẹ̀ka àjàrà wọn jẹ́.
and mined their vine branches.
Ọ̀rọ̀ Olúwa fún wa láàárọ̀ yìí rèé.
This is the word of God for us this morning.
Mo dẹ̀ fẹ́ kí á yẹ ọ̀rọ̀ yìí wò ká fi gbàdúrà.
And I want us to examine the word and use it to pray.
Àkọlé àdúrà wa lóòrọ̀ yìí ni mo pè ní
The theme for our prayer this morning is what I titled
dídojúkọ agbára túnidànù.
Overcoming the Emptiers.
Dídojúkọ agbára túnidànù.
Overcoming the Emptiers.
Ìrìn àjò rẹ nínú ayé àti nínú ọdún yìí àti bí o ti ń jáde lọ lọ́sẹ̀ yìí.
Your journey in life and this year, and as you go out this week,
Agbára túnidànù.
Every powers of the emptiers, they shall not empty your glory.
Wọn ò ní tú ògo ayé rẹ dànù. Ṣàmín dáadáa, mo ní wọn ò ní tú ògo ayé rẹ dànù.
I say they will not empty your glory.
Kí ni à ń pè ní agbára túnidànù?
What do we call the power of emptiers?
Àwọn agbára tó ń sọ ayé èèyàn di òfo.
They are powers that make one's life desolate.
Àwọn agbára tí ń ba ìkórè ayé ènìyàn jẹ́.
They are one's power that destroy the reward of one's life.
Àwọn agbára tí wọ́n á jẹ́ kéèyàn kó jọ sí wọ́n á sì tú ká.
They are powers that will make one to gather and they will destroy them.
Agbára tí mú kéèyàn ṣe làálàá kó fẹ́ kórè yẹn jọ wọ́n á sì tú ká dànù.
Power that will make one struggle and want to gather, but they will scatter it.
Agbára túnidá ní agbára tó ń jẹ́ kéèyàn náwó lé ọmọ lórí tó bá kù díẹ̀ kéèyàn máa gbádùn ọmọ wọ́n á sì mú ọmọ yẹn lọ.
Power of the emptiers is when you will spend money upon your children and they will not allow you to enjoy him.
Mò ń gbàdúrà fún ọ ní orúkọ Olúwa.
I am praying for you in the name of the Lord.
Gbogbo iṣẹ́ atúnidànù lórí ìwọ àtìdílé rẹ.
Every works of the emptiers upon you and your family.
Bó bá rí àmín ṣe lórí rẹ lórí ẹbí rẹ, Olúwa bà iṣẹ́ náà jẹ́.
If you can say amen, The Lord shall destroy them.
Òní nítorí Olúwa tún padà sí ọlá ńlá Jacob
It says, "For the Lord hath returned away from the excellency of Jacob
gẹ́gẹ́ bí ọlá ńlá Ísírẹ́lì.
as the excellency of Israel.
Atúnidànù ti tú wọn dànù.
For the emptiers have emptied them out and mined their vine branches."
Wọ́n sì bà ẹ̀ka àjàrà wọn jẹ́. Arákùnrin àti arábìnrin.
Brethren in the Lord,
Ojoojúmọ́ ni ọ̀tá fi ń jagun.
Every day the enemy is waging war.
Ọ̀tá kì í lọ fún ìsinmi.
The enemy does not go on rest.
Nítorí náà ìwọ náà bí ọmọ Ọlọ́run,
So you also as a child of God, you must not allow them.
o gbọ́dọ̀ fàyè gbà wọ́n. Gbogbo iṣẹ́ tí àwọn atúnidànù ti pinnu lórí ayé rẹ lọ́dún yìí,
Every work that the emptiers have decided upon your life this year, the Lord shall turn them to vain.
Olúwa yóò sọ ọ́ di asán. Ṣàmín dáadáa, Olúwa yóò sọ ọ́ di asán.
I said the Lord shall turn them to vain.
Àwọn gbàdúrà nìyẹn.
We are going to pray.
Pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, Lord, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí àwọn agbára túnidá.
for every powers of the emptiers.
Àwọn agbára túnidànù ìwọ̀n ní ríṣẹ́ ṣe nú ayé mi.
They would have a work upon my life."
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you for every power of the emptiers.
Pé àwọn agbára túnidànù. Wọn ò ní ríṣẹ́ ṣe nínú ayé mi.
They would have their works to do upon my life.
Olúwa ṣé o.
Lord, I thank you.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, I worship Lord, accept my
Olúwa gba ìyìn mi. Torí àwọn agbára túnidànù.
Every power of the emptiers.
Wọn ò ní ríṣẹ́ ṣe nínú ìdílé mi.
They would do upon my life.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell it to God.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dáwọ́lé
Every sin I have laid my hands upon
tó lè ṣílẹ̀kùn ayé mi sílẹ̀ fún àwọn agbára túnidànù.
that can open the door of my life from the emptiers.
Olúwa fàánú dáríjì mi.
Lord, by your mercy, forgive me.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dáwọ́lé tó lè ṣílẹ̀kùn ayé mi sílẹ̀ fún àwọn agbára túnidànù.
Every sin I can open my life For the power of the Lord, forgive me.
Olúwa dáríjì. Olúwa dáríjì.
Lord, forgive me.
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 Olúwa dáríjì. Olúwa dáríjì.
Lord, forgive me.
Olúwa dáríjì.
Lord, forgive me.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Mo ti rìnrìn àjò ayé mi lọ lọ́dún yìí,
as I journey this year, this month, and this week,
lóṣù yìí, àti lọ́sẹ̀ yìí, má jẹ́ kí agbára túnidànù ríṣẹ́ ṣe nínú ayé mi.
Never allow the power of the emptiers fulfill the enterprise upon my life."
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o. Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ nínú ọdún yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, agbára túnidànù, má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe lórí ayé mi.
As I journey this year, this month, this week, power of the emptiers, never allow them to fulfill the enterprise upon my life.
Má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe lórí ayé mi.
Never allow them to fulfill the enterprise upon my life.
Má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe lórí ayé mi.
Never allow them to fulfill the enterprise upon my life.
Má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe lórí ayé mi.
Never allow them to fulfill the enterprise upon my life.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, as I journey this year, this month and this week,
Mo ti rìnrìn àjò mi lọ lọ́dún yìí, lóṣù yìí àti lọ́sẹ̀ yìí, atúnidànù ò ní tú ògo ayé mi dànù.
the emptier shall not empty my glory."
Ó yá, gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o.
My Father, as I journey this year, this year, this month, and this week, power of the emptier,
Bí mo ti ń rìnrìn àjò ayé mi lọ nínú ọdún yìí, nínú oṣù yìí, àti lọ́sẹ̀ yìí, agbára túnidànù, wọn ò ní tú ògo ayé mi dànù. Wọn ò ní tú ògo ayé mi dànù. Wọn ò ní tú ògo ayé mi dànù. Wọn ò ní tú dànù. Wọn ò ní tú dànù.
They shall not empty my glory.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Sọ fún Ọlọ́run orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Agbára tí atúnidànù ń lò lé mi lórí tẹ́lẹ̀,
The power the emptiers are using upon my life before, the one they used the last year, and they are preparing to use this year.
tó ń lò lọ́dún tó kọjá, tí wọ́n tún múra láti lò lọ́dún yìí. Olúwa, bà agbára náà jẹ́.
Lord, destroy such power.
Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Agbára tí atúnidànù ń lò lórí mi lọ́dún tó kọjá,
every power the emptiers are using upon my life last year, and they are preparing to use this year.
tí wọ́n tún fẹ́ múra láti lò lọ́dún yìí. Olúwa, bà agbára náà jẹ́.
Lord, destroy such
Olúwa, bà agbára náà jẹ́. Olúwa, bà agbára náà jẹ́. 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 Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, every good things you have done for me,
Ohun rere tó o ti ṣe fún mi, má gbà fún àwọn agbára túnidànù láti tú wọn dànù.
Never allow the emptiers empty them away."
Ó yá, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, pray.
Bàbá mi o.
My Father, for every good thing you have done for me, never allow the emptiers to empty them away.
Ohun rere tẹ́ ẹ ti ṣe fún mi, ẹ má gbà fún àwọn agbára túnidànù láti tú wọn dànù. Ẹ má gbà fún wọn láti tú wọn dànù.
Never allow them to empty them away.
Ẹ má gbà fún wọn láti tú wọn dànù.
Never allow them to empty them away.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Gbàdúrà yìí ní ìgbà mẹ́ta ló gbà á.
We are going to pray this prayer three times.
Wà pé Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, you my work, Hear the words of the Lord.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lọ́dún yìí, lóṣù yìí, àti lọ́sẹ̀ yìí, agbára túnidànù ò ní tú ọ dànù.
This year, this month, and this week, the power of the emptier shall not empty you away.
Ó yá, gbàdúrà orúkọ Jésù.
Father, pray.
Bàbá mi o. Ìwọ iṣẹ́ ọwọ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You my work, Hear the words of the Lord.
Lọ́dún yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, agbára túnidànù, wọn ò ní tú ọ dànù.
This year, this month, this week, every power of the shall not empty you away.
Wọn ò ní tú ọ dànù.
They will not empty you away.
Wọn ò ní tú ọ dànù.
They will not empty you away.
Wọn ò ní tú ọ dànù.
They will not empty you away.
Wọn ò ní tú ọ dànù.
They will not empty you away.
Wọn ò ní tú ọ dànù.
They will not empty you away.
Wọn ò ní tú ọ dànù.
They will not empty you away.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ní ìgbà kejì, ẹ sọ́ di àdúrà orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ iṣẹ́ ọwọ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́dún yìí, Lóṣù yìí.
You my work. This year, This month.
Lọ́sẹ̀ yìí.
This week.
Agbára túnidànù.
Every power of the They will not They will not They will not
Wọn ò ní tú ọ dànù. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ní ìgbà kẹta, sọ́jà àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ iṣẹ́ ọwọ́ mi.
You my work.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Lọ́dún yìí.
This year.
Lóṣù yìí.
This month.
Lọ́sẹ̀ yìí.
This week.
Agbára túnidànù.
Every power of the They shall not They will not They will not They shall not They will not They will not
Wọn ò ní tú ọ dànù. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Fẹ́ kó gbàdúrà yìí lórí ìgbéyàwó rẹ̀.
I want you to pray this marriage upon your marriage.
Iṣẹ́ burúkú ni àwọn agbára túnidànù máa ń ṣe.
The emptiers are always doing a bad job.
Grandma kan àti grandpa kan ni wọ́n wọ́ra wọn lọ sí kóòtù.
A grandpa and a grandma went to court.
Wọ́n ní àwọn ò fẹ́ ṣe ìgbéyàwó mọ́.
They said they don't want to have their wedding anymore.
Pé kí wọ́n tú ìgbéyàwó yìí ká.
That they want a divorce.
Àwọn tó jẹ́ lọ́ọ̀yà bí ọmọ ọmọ wọn ní.
And their lawyer is like their grandchildren.
Onígbà wo lẹ ti marry?
Since when have you got married?
Ní lọ́dún yìí ní ìgbéyàwó àwọn pé 50 years.
They said this year it completed 50 years.
Ẹ wá, kí lẹ tún wá fẹ́ ṣe yẹn fún?
Why do you want to do that?
Ẹ lọ lé kẹ lọ settle ẹ o.
Go home and settle it.
Iṣẹ́ tí agbára túnidànù máa ń ṣe nìyẹn.
That is the work the emptiers are always doing.
Wọn ò fẹ́ mọ iye ọdún tó ti ń ṣiṣẹ́.
They don't want to know the years you have been working.
Àwọn agbára tó máa ń dúró de àkókò ìkórè
They are the power that stand at the edge of the road just to scatter your reward.
láti tú ìkórè dànù nìyẹn. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, you my marriage, hear the words of the Lord."
Ìwọ ìgbéyàwó mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Agbára túnidànù ò ní ríṣẹ́ ṣe lórí rẹ̀.
The power of the emptiers shall not fulfill its enterprise.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father, you my marriage, hear the words of the Lord.
Ìwọ ìgbéyàwó mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Agbára túnidànù.
The power of the emptiers, they shall not fulfill its enterprise.
Wọn ò ní ríṣẹ́ ṣe lórí rẹ̀. Wọn ò ní ríṣẹ́ ṣe.
They will not fulfill its enterprise.
Wọn ò ní ríṣẹ́ ṣe.
They won't fulfill its enterprise.
Ìwọ ìgbéyàwó mi.
You my marriage, hear the words of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Agbára túnidànù.
Every power of the emptiers, they won't fulfill its enterprise upon you.
Wọn ò ní ríṣẹ́ ṣe lórí rẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo ń gbàdúrà fún ọ lóòrọ̀ yìí.
I am praying for you this morning.
Gbogbo iṣẹ́ tí atúnidànù fẹ́ ṣe lórí ìgbéyàwó rẹ lọ́dún yìí.
Every work the emptiers are about doing upon your marriage this year.
Mo bá rí àmín ńlá ṣe.
If you can say a big amen, the Lord will turn it to vain.
Olúwa sọ di asán. Mo fẹ́ kó gbàdúrà ilé pẹ̀lú ìtara.
I want you to pray this with zeal.
Agbára wo ló ń dúró de àkókò ìkórè mi láti tú ire mi dànù?
Which power is waiting for the time of my reward just to empty them away?
Agbára wo ló ń dúró de àkókò ìkórè mi láti tú ìkórè mi dànù?
Which power is waiting for the time of my reward just to scatter them?
Ẹ lànà sọnù.
Catch fire.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, Father, in the name of Father, in the name of My Father.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Agbára wo ló ń dúró de àkókò ìkórè mi láti tú ìkórè mi dànù?
Which waiting for the time of my reward just to empty my reward away?
Láti fi ìkórè mi ṣòfò.
Just to waste my reward.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ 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 lànà sọnù.
Catch fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Agbára túnidànù máa ń fi ìkórè ṣòfò ni.
The power of the emptiers are always wasting one's reward.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní ohun rere gbogbo tí ọwọ́ mi ti kó jọ.
You will say, "Every good thing my hands have gathered together."
Olúwa, má gbà fún àwọn atúnidànù láti fi wọ́n ṣòfò lọ́dún yìí.
Lord, never allow the emptier waste them this year.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Father, in the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ohun rere gbogbo tí ọwọ́ mi ti kó jọ.
Every good thing my hands have gathered together.
Olúwa, má gbà fún àwọn atúnidànù láti fi wọ́n ṣòfò.
Never allow the emptiers to empty them away.
Má gbà fún àwọn atúnidànù láti fi wọ́n ṣòfò.
Never allow the emptiers to waste them away.
Má jẹ́ wọ́n fi wọ́n ṣòfò.
Never allow them Never allow it Never allow it Never allow it waste them.
Má jẹ́ wọ́n fi wọ́n ṣòfò. Má jẹ́ wọ́n fi wọ́n ṣòfò. Má jẹ́ wọ́n fi wọ́n ṣòfò. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Yá padà sí ọ̀rọ̀ Ọlọ́run tí a ń kà yẹn.
Let us go back to the word of God we are reading.
Onítorí Olúwa tún padà sí ọlá ńlá Jákọ́bù.
For the Lord hath turned away the excellency of Jacob.
The Gẹ́gẹ́ bí ọlá ńlá Ísírẹ́lì.
As the excellency of Israel.
Atúnidànù ti tú wọn dànù.
For the emptiers have emptied them.
Bóyá ìwọ ń gbóhùn mi láàárọ̀ yìí.
You are hearing my voice this morning.
Àwọn ọ̀tá ti tú ọlá rẹ dànù.
The enemy has emptied your wealth away.
Àwọn ọ̀tá ti tú ògo rẹ dànù.
The emptiers have emptied your glory.
Àbí wọ́n ti tú ògo ìgbéyàwó rẹ dànù.
Or they have emptied out the glory of your marriage.
Ọlọ́run wa lè dá wọn padà.
Our God can recover them back for you.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní ọlá mi, ògo mi, àṣeyọrí mi, tí agbára túnidànù ti tú dànù.
You say, "My wealth, my glory, my success, that the power of the emptiers have emptied away."
Olúwa ṣà wọ́n jọ padà kó fi lé mi lọ́wọ́.
Lord, gather them together and give it to me.
Óyá óyá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o, ọlá mi, ògo mi, àṣeyọrí mi, tí agbára túnidànù ti tú dànù.
Father, my wealth, my glory, my success, Have emptied away.
Olúwa ṣà wọ́n jọ, fi lé mi lọ́wọ́ padà, ṣà wọ́n jọ, ẹ fi lé mi lọ́wọ́, ẹ ṣà wọ́n jọ, ẹ fi lé mi lọ́wọ́, ẹ ṣà wọ́n jọ, ẹ fi lé mi lọ́wọ́.
Lord, gather them Give it back. Gather them
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Fẹ́ kó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí i.
I want you to pray that prayer once again.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Gbàdúrà yìí dáadáa o.
Pray it very well.
Tí wọ́n bá tú dànù,
If it has been emptied away,
Ọlọ́run lágbára láti gbà padà.
the Lord has the power to recover back.
Wà ní ọlá mi, ògo mi, àṣeyọrí mi, tí àwọn agbára túnidànù ti tú dànù.
You will say, "My wealth, my glory, my success, that the power of the emptiers have emptied away."
Olúwa láàárọ̀ ìṣàwọ́jọ kó dá wọn padà fún mi.
This morning, gather them back together and give it to me.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of My Father, my wealth, my glory, my success, that the power of the emptiers have emptied away.
Bàbá mi o. Ọlá mi. Ògo mi. Àṣeyọrí mi. Tí àwọn agbára túnidànù ti tú dànù. Olúwa ṣàwọn jọ.
Lord, gather them together.
Gbà wọ́n fún mi láàárọ̀ yìí.
Give cover Gather them Give it to me this morning.
Gbà wọ́n jọ. Fi lé mi lọ́wọ́ láàárọ̀ yìí. Gbà wọ́n jọ.
Gather them together.
Fi lé mi lọ́wọ́.
Give it to me.
Gbà wọ́n jọ.
Gather them together.
Fi lé mi lọ́wọ́.
Give it up to me.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we are praying.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú.
The words of the Lord continue.
Kì í ṣe pé wọ́n tú wọn dànù nìkan.
It's not that they emptied them away.
Òní nítorí Olúwa tún padà sí ọlá ńlá Jákọ́bù.
It says, "For the Lord had turned away the excellency of Jacob
Gẹ́gẹ́ bí ọlá ńlá Ísírẹ́lì.
as the excellency of Israel.
Atúnidànù ti tú wọn dànù.
For the emptiers have emptied them
Wọ́n sì bà ẹ̀ka àjàrà wọn jẹ́.
and marred the vine branches."
Ẹ̀ka àjàrà rẹ, iṣẹ́ rẹ.
Your work, your vine branches.
Ẹ̀ka àjàrà rẹ ó pín sóríṣiríṣi.
Your vine branches is divided into so many parts.
Ó lè túmọ̀ sí ìgbéyàwó rẹ.
It means your marriage.
Ó lè túmọ̀ sí ọmọ rẹ.
It means your child.
Wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Ìwọ iṣẹ́ mi tí ọ̀tá ti bàjẹ́.
You, my work that the enemy has destroyed.
Ẹ̀ka àjàrà iṣẹ́ mi tí ọ̀tá ti bàjẹ́.
The vine branches of my work that the enemy has destroyed.
Ó yá gba àtúnṣe láàárọ̀ yìí.
Receive repair this morning.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ẹ̀ka àjàrà iṣẹ́ mi tí ọ̀tá ti bàjẹ́ láàárọ̀ yìí.
The vine branches of my work that the enemy has destroyed. This morning, receive receive
Ẹ gba àtúnṣe, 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 gba àtúnṣe, gba àtúnṣe, gba àtúnṣe. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Fẹ́ kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
I want you to pray for your children.
Orúkọ Jésù ẹyọ kan.
Call the name of Jesus once.
Ẹ̀ka àjàrà ayé àwọn ọmọ mi
The vine branches of the life of my children that the enemy has destroyed.
tí ọ̀tá ti bàjẹ́. Ó yá gba àtúnṣe.
Be repaired.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀ka àjàrà ayé àwọn ọmọ mi tí ọ̀tá ti bàjẹ́ láàárọ̀ yìí.
The vine branches of the life of my children that the enemy has This morning, Be repaired.
Ẹ gba àtúnṣe. Ẹ gba àtúnṣe.
Be repaired.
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 Gbọ́ àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I say in the name of God, the Father, Son, and the Holy Spirit.
Bí àmín rẹ bá pé mẹ́ta láàárọ̀ yìí.
If you can say three powerful amen,
Ẹ̀ka àjàrà ayé àwọn ọmọ rẹ
the vine branch of the life of your children that the enemy has destroyed.
tí ọ̀tá ti bàjẹ́. Ó yá gba àtúnṣe.
Be repaired.
Àmín.
Amen. Amen.
In Jesus' name.
Fẹ́ kó nà pàdúrà yẹn lọ sínú ìgbéyàwó rẹ.
I want you to extend that prayer to your marriage.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ẹ̀ka àjàrà ìgbéyàwó mi
the vine branch of my marriage that the enemy has destroyed, Be repaired."
tí ọ̀tá ti bàjẹ́. Ó yá, gba àtúnṣe. Àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ẹ̀ka àjàrà ìgbéyàwó mi tí ọ̀tá ti bàjẹ́. Láàárọ̀, ó yá, gba àtúnṣe, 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 gba àtúnṣe. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Tí wọ́n bá ba ẹ̀ka àjàrà jẹ́,
If one vine branches is destroyed,
àjàrà yẹn ò lè so èso mọ́.
it won't bring forth fruit anymore.
Bóyá ayé ti tọwọ́ bọ ẹ̀ka àjàrà rẹ, kò so èso mọ́.
Maybe the world has dipped their hands into it and it does not bring out fruit anymore.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní ìwọ ẹ̀ka àjàrà ayé mi, láti òní lọ, bẹ̀rẹ̀ sí ní so èso rere.
You the vine branches of my life, as from today, Be fruitful.
Ìwọ iṣẹ́ mi, láti òní lọ, bẹ̀rẹ̀ sí so èso rere.
You my work, as from today, Be fruitful.
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You my children, hear the word of the Lord.
Láti òní lọ, ẹ máa so èso rere.
As from today, Be fruitful.
Ìwọ ìgbéyàwó mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You my marriage, hear the word of the Lord.
Ẹ so èso rere.
Be fruitful.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Ó yá, sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Orúkọ Jésù.
Father, in the name of My Father.
Bàbá mi o. Ìwọ ẹ̀ka àjàrà ayé mi tí ò so èso mọ́, láti òní lọ, máa so èso rere.
You the vine branches of my life that is not as from today, Be fruitful.
Ìgbéyàwó mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You my marriage, Hear the words of the Lord.
Láti òní lọ, máa so èso rere.
As from today, Be fruitful.
Ìwọ iṣẹ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You the works of my Hear the words of the Lord.
Láti òní lọ, máa so èso rere.
As from today, Be fruitful.
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You my Hear the words of the Lord.
Láti òní lọ, ẹ máa so èso rere.
As from today, Be fruitful.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name of God.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Múra láti máa ṣe àmín bí mo ti ń gbàdúrà fún ọ.
Prepare to say amen as I pray for you.
Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
Father, in the mighty name of Jesus.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé nítorí Olúwa tún padà sí ọlá ńlá Jákọ́bù
It is written in your word that for the Lord hath turned away the excellency of Jacob as the excellency of Israel.
gẹ́gẹ́ bí ọlá ńlá Ísírẹ́lì. Atúnidànù ti tú wọn dànù.
For the emptiers have emptied them away, and they have marred their vine branches.
Wọ́n sì bà ẹ̀ka àjàrà wọn jẹ́. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
The word comes out with authority.
Ohun rere tí ọ̀tá ti tú dànù nínú ayé rẹ,
Every good thing the enemy has emptied out of your life, the power of God shall recover them back to you.
agbára Ọlọ́run dá wọn padà fún ọ. Mo ní agbára Ọlọ́run dá wọn padà fún ọ.
I said the power of God recover them to you.
Ẹ̀ka àjàrà ayé rẹ,
The vine branches of your life, your work, your marriage, your children that the enemy has destroyed, and they have destroyed their vine.
iṣẹ́ rẹ, ìgbéyàwó rẹ, àwọn ọmọ rẹ tí ọ̀tá ti bàjẹ́, tí wọ́n ti bà ẹ̀ka àjàrà wọn jẹ́. Láàárọ̀, ó yá, gba àtúnṣe.
This morning be repaired.
Iṣẹ́ rẹ tí ò so èso mọ́,
That your work that is not more being fruitful, as of today, let it be fruitful.
láti òní lọ, kó bẹ̀rẹ̀ sí so èso rere. Àwọn ọmọ rẹ kó bẹ̀rẹ̀ sí so èso rere.
Let your children be fruitful.
Ìgbéyàwó rẹ kó bẹ̀rẹ̀ sí so èso rere.
Let your marriage be fruitful.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí,
As you go in the journey this week,
o ò ní bọ́ sọ́wọ́ àwọn agbára túnidànù.
you will fall into the hands of the power of So shall it be.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Amen.
In Jesus' name.
Arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbọ́ ìfilọ̀ yìí.
My brethren, the Lord, let us listen to this announcement.
Ní agbára Ọlọ́run, ààwẹ̀ ọlọ́jọ́ 21
By God's grace, our 21 days fasting
tí Olúwa pa láṣẹ fún wa láti máa gbà lọ́dọọdún nínú nínú mínísírì yìí.
that the Lord has commanded us to fast every year in this ministry.
Ó máa bẹ̀rẹ̀ ní February 4.
It will start February 4.
A dẹ̀ máa ń ní ìwé àdúrà tí a máa ń ṣe fún wa, máa ń ní English àti Yorùbá.
We do have a prayer book for it, both English and Yoruba.
Bó bá fẹ́ darapọ̀ mọ́ àwẹ̀ yẹn,
If you want to join us in the fasting, you can call us on this number: 080 238 126 85.
ẹ pè nọ́mbà wa yìí: 080 238 126 85. Ẹ jẹ́ á pè nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
Let us call the number once again.
Ẹ lè pè tàbí kẹ́ fi SMS ṣọwọ́.
You can call or send a SMS.
080 238 126 85 85.
080 238 126 85 85.
Òun náà ni nọ́mbà yẹn.
That's the number.
Nọ́mbà náà láti pè fún yín yẹn.
That is the number we have called.
Ó yẹ kí wọn náà bá Ọlọ́run pàdé nínú àwẹ̀ àti àdúrà lọ́dún yìí.
You also, you should meet with God in prayer and fasting this year.
Bí a ti máa ń ṣe àdúrà ìfiṣọwọ́ sí àwọn ènìyàn rẹ.
As we do it, Send this prayer to your people.
Bákan náà ni a máa bẹ̀rẹ̀ ìṣòro ọlọ́jọ́ 3 ọlọ́dọọdún tí a máa ń ṣe
So also we are going to start our 3 days vigil on Wednesday.
ní ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí.
This coming one.
Àkọlé ẹ̀ ní agbára fún ìbẹ̀rẹ̀ ọ̀tun.
The theme is the power for our new beginning.
Dípò darapọ̀ mọ́ wa.
Make sure you join with us.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí,
As you journey this week,
o ò ní bọ́ sọ́wọ́ àwọn agbára túni dànù.
you will fall into the hands of the emptiers.
Fún àwọn àdúrà wa mìíràn,
For other series of our prayers, you can go on YouTube
ẹ lè lọ sórí YouTube kẹ́ ẹ tẹ Wákàtí Ìtúsílẹ̀ tàbí Pásítọ̀ Túndé Bámigbóyè.
and type Wakati Itusile or Pastor Tunde Bamigboye.
Tó bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà Yorùbá lórí Facebook,
If you want to join us on Yoruba Prayer on Facebook,
ẹ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team
you can send forth your name to Yoruba Prayer Team on Facebook, and you shall be accepted.
lórí Facebook. A ó gbà yín wọlé. Ó ti lé ní 9,000 members tá a wà ń bẹ̀.
It is up to 9,000 members that are there.
Lórúkọ Olúwa, ìwọ ni ẹ̀rí kan.
In the name of Jesus, you are the next to testify.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. In Jesus' name.